Delta State, Oyo State.
Ọlọ́run ló fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí mo fi kọ story tí a lò, tí a gbé wá sílùú Èkó. I'm the script writer of the story. Ọlọ́run nìkan ni ọba olùṣe, Ọlọ́run nìkan ni ọba tó gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan fún bó ṣe yá Fest yìí.
Wẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Ọlọ́run ọba ló fún wa ní oore ọ̀fẹ́ láti ní kí a rí ipò kejì mú nínú ètò ti TAMPAN National Conference Èkó 2025.
Ó gba best actor, kò ní ìpè state yẹn gba máàkì o. Tí a bá bẹ́ẹ̀ sì pé wọ́n sáré, ó lè gba best actor tó jẹ́ wọ́n nìkan ní ẹ̀dá yọ jáde nínú gbogbo state yẹn. Ó gba best director, kò ní ìpè state yẹn the best o. Am I communicating? Torí ṣọ́ọ̀kì ṣọ́ọ̀kà pọ̀. How are the mighty falling? Ibi agbójú òkun sí òtó ní ẹgbẹ́. Mr. Chairman of the committee, Your Excellency Deputy President, our special guest of honor, and the man behind the mask, President Odule, ẹ̀yin bàbá wa, Bàbá Fákòkò, mo recognize yín lẹ́ẹ̀kan sí, sir. Thank you, sir. Best male actor. Best male actor. Ẹ gbọ́. That you go home with 100,000. Ẹ má gbàgbé o, ẹ jọ commission o. Tapa, the best male actor goes to Tapa Ahmed Alasho. Lagos State. Tapa 100,000 ṣèjókòó náà wọ́n lè kọ́kọ́ rí mẹ́yìn ni. Tapa, ṣe ká máa lọ lé. Best female actor kò change anything. Obìnrin ló jẹ́ female àbí? Best female actor kò change anything. Ah, mi ò mọ̀ bẹ́ẹ̀ kọ́ dáadáa o. Ori Chanta from Ondo State. Ori Chanta from Ondo State. Another. Female, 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 female. Ondo State dà. Ta ló débẹ̀? Chanta ọkùnrin ló bẹ̀rẹ̀. Ó ti lọ. Wọ́n ti lọ. The best director tó likely ẹ̀tọ́ the best actress ó likely fi state ìmáàmù kankan. Ẹ̀tọ́ the best actor, like I said earlier, mo ti rí result olówó àwọn mi, ó likely how are the mighty falling. The best director, Yomi Dúró. 100,000. 100,000. Tapa. Ẹ̀dọ́gbọ̀n Tapa 25,000. Oyo State. Third, 50,000. Ondo State. Ipò kẹjọ, Tapa, Tapa, Foreign. Ẹ̀yin governors, mo kì í yín o. Ipò kẹjọ, the home state Kwara State, the home state of the chairman, Board of Trustees. Ipò kẹjọ, Kwara State. Ipò keje, the home state of fọ́ọ̀kù mo kì í sà ẹ̀gbọ́n àtàrọ̀ mo kì í ní. Ipò keje, FCT Abuja. Ipò kẹfà, the home state of kí ni ànípò kẹfà, Ondo State. Ipò karùn-ún, the home state of ipò karùn-ún ló dábì tábà, Ọ̀ṣun State. Ipò kẹrin, tábà. Àwọn gómìnà wọn kà kú jókòó, wọ́n maintain six. Ipò kẹrin mo ní àbí? Ipò kẹrin ṣàfihàn ìlú kọ́ọ̀pù mú 1, 2, 3 lórí kọ́ọ̀pù mú. Your Excellencies. Ipò kẹrin, Lagos State. Ẹ̀mọ tó dùn mọ́ wọn lọ́wọ́ yẹn, àṣà ni kòkó mú délé. 1, 2, 3, bàbá ọmọ àmọ́ kòkó délé. Ipò Àbújá láì lọ, tágbà ilé mi ò tí ì lọ, má bínú. Ẹ bẹ̀rẹ̀ mọ́. Ipò kẹta, number 3. Third. Abẹ́rẹ́ mo dé àbí? Third. Ó bá ṣe o. Ekiti State. Ipò kejì.
Orúkọ mi ni Ọpẹ́yẹmí Rájí Senior, tí mo jẹ́ secretary fún Ọ̀yọ́ State TAMPAN and as well the chairman committee Ọ̀yọ́ State TAMPAN lórí ètò yìí. Lórí inú mi dùn wípé ọ̀tọ̀ ní kéèyàn ro nǹkan, ọ̀tọ̀ ní kó ṣẹ. Ọlọ́run ló fún mi ní ọgbọ́n ìmọ̀ àti òye tí mo fi kọ story tí a lò tí a gbé wá sílùú Èkó. I'm the script writer of the story. Ṣé ní gbogbo tí a dá yìí, gbogbo ọgbọ́n yìí, àjẹ́ kankan. Ọlọ́run nìkan ni ọba olùṣe, Ọlọ́run nìkan ni ọba tó gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an fún bó ṣe yá bẹ́ fẹ́ẹ̀sì yìí, ṣùgbọ́n kò yí sí o, ṣùgbọ́n a rí oore ọ̀fẹ́ yìí pé Ọlọ́run fún wa ní ipò kíní.
Ipò kejì. State náà ló kù lẹ̀. State wà tẹ́wọ́. Ondo Òdèdè. Ọ̀yọ́ Ògùn. Ó dàrú. The chairman of the committee, Your Excellency, President David Bamidele. Ipò kejì. Ẹni Ọ̀yọ́ àti Ògùn àti ipò kejì. Ẹ má gbàgbé.
With ₦1.5 million. Second position, we go home with ₦1.2 million. And the third position, we go home with ₦1 million. Ipò kejì. Àbíkákú dárúkọ ipò kìíní káwọn pé ipò kejì ti mọ́ rẹ̀. Ẹni báwo ni ká ṣe tó? Ẹni first ló ká sọ báyìí. And the first director méjèèjì, ẹ máa bọ̀. Ẹ máa wù ẹ̀tanú ẹtì ayé wọlé ẹgbọ́n ta yẹn. State wọlé lẹ́yìn. Ọ̀dọ́ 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 directors. Ìkan nínú àwọn ló máa gbé cup yìí lọ. Yomi Ọládípọ̀ àti Dáre Agbétò. Mr. Dáre tàbí máa ní.
Ohun tí wọ́n bá kọ̀ọ̀kan sí náà ní fún mi.
Ìfẹ́ Elédùmarè kò ṣe.
The first position goes to the best second state, Oyo State.
Always built to be the best, number one and nothing less. My destiny, I have waited patiently. I have vision, oh, I believe. I know I can count on me. So stand up for the champions, stand up, stand up, stand up for the champions, for the champions, stand up for the champions, for the champions, stand up.
Come on! Come on! Come on! The director and governor of number three of Ekiti State. Ekiti State. Ekiti State. Ekiti State. Prince Dele Odule. Come on! Come on! Ekiti State. Ekiti State. Ekiti State. Ekiti State. Ekiti State. Ekiti State. Congratulations.
Orúkọ mi ni Dàdá Ọlásùnkànmí tí mo jẹ́ governor TAMPAN ní Èkìtì State. Firstly, program yìí ni bí ilé ọdún ló máa ń jẹ́ fáwọn òṣèré oní ìtàgé inú ẹgbẹ́ TAMPAN, but tọdún yìí tún jẹ́ àrà ọ̀tọ̀ torí pé Lagos State Government tún bá wa lọ́wọ́ sí, wọ́n jẹ́ kó lárinrin, àwọn organizer dẹ̀ ṣe bẹ́bẹ́. The third position ni àwa gbà tí a gba ayẹyẹ yìí, but nǹkan tínú mi dùn sí Èkìtì ni pé àwọn other states fi ojú underrate wa, but Ọlọ́run gbógun ẹ̀ga because we did wonderfully well tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé kì í ṣe òjòrò. Actually, number one yẹn là ń lé, tá a dẹ̀ mọ̀ pé next one, lágbára Ọlọ́run, Èkìtì ló máa gba first.
Oyo State! Oyo State! The director and the governor. The director and the governor.
And we did just two nights to end this. Not to compare to people that have been in the rehearsal for more than 2 months. And I want to put this to you that we might not be the first place, but this one we end. It's enough. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí, and tá a bá rí support, ẹ̀yin gan mọ̀ pa máa ṣe jù báyìí lọ. And
I personally.
Ẹ jọ̀ọ́, we want, hey, ẹ jọ̀ọ́, one house, one house, one house, one house, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. And I'm putting this through to the government of Ogun State. I don't know whatever anything you might have with the TAMPAN, but mo fẹ́ sọ fún yín wípé, sir, we need your support.
Gbogbo ìgbà la máa ń gba cup yìí wá.
Gbogbo ìgbà, a ò tí ì fi ojú tẹ́ńbẹ́lú àti fìdí rẹmi wálé rí, àti bójú Ogun State jẹ́ rí. A wá nílò yín, a nílò support yín morally, financially. Ẹ jọ̀ọ́, a need yín gan in our midst. We need your support in everything. And I want to say it again. I want to dedicate this award to our director, Dare Agejo Filefu.
And also, hey, brother, I personally.
And our governor, Comrade Owolabi, His Excellency Yekuola Ajasa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ ká lọ bẹ̀rẹ̀.
Bàbá àrà tó mọ
ìyá ọmọ.
Well,
Ní bàbá kan, bàbá àrà tó mọ ìyá ọmọ. Bàbá àrà tó mọ ìyá.
Wẹ̀ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba o. Ah, Ọlọ́run Ọba ló fún wa ní oore ọ̀fẹ́ láti ní kí a rí ipò kejì mú nínú ètò ti TAMPAN National Conference Èkó 2025, èyí tí àṣekágbá ẹ̀ wáyé lónìí ní University of Lagos, UNILAG. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba, bó tilẹ̀ jẹ́ pé we have issue financially, ṣùgbọ́n Ọlọ́run tún fún wa ní oore ọ̀fẹ́ because rehearsal wa, other state ń ṣe rehearsal tá à ń gbọ́ táyà wa ń já, more than a month ní ọ̀pọ̀lọpọ̀ àwọn state tí wọ́n ti ń ṣe rehearsal, but rehearsal tiwa is just 5 days, and for us láti ṣe rehearsal for just only 5 days and we have opportunity tí kìdẹ̀ ń ṣe pé bóyá support pọ̀ yàtọ̀ sáwọn bàbá wa kọ̀ọ̀kan tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa. Ah, inú mi dùn gan ni o, oore ọ̀fẹ́ la rí gbà, and I will continue to thank God. I appreciate all my members, all my leaders, all elders from Ogun State, all local government executive, Ogun State Women's Wing and other members. I appreciate everybody. God will continue to bless you. God will continue to be with you. You will never in your life lack good things. I appreciate you all. Ẹ ṣé, a dúpẹ́ o. Gbogbo wa la kí o. Àwọn director mi rèé o. Where is Bọ́dá Aliu? Bọ́dá Aliu, okay. Yeah. The three of them, the three of them are my directors. They did fantastic job. I appreciate you. I appreciate you. God bless you, Abba. God bless you, sir. God bless you, sir. Inú mi dùn gan lónìí o because mi ò expect pé a tiẹ̀ lè ṣe second.
Torí ìwọ̀nba àsìkò tá a ní ó kéré, àdẹ̀tún rówó àjà wọn náà tún fẹ́ rà lẹ̀kẹ̀ lánàá. Mo ní ìlẹ̀kẹ̀ kọ́, ẹ lọ wá òkú kẹsọ́mọ́ wọn dì ara mi ìmọ̀gbà tó join. Thank you so much, God bless you.